Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ́ẹ̀ lọ́la, ó yá, máa gbé mineral mi. Nǹkan kò sí gíláàsì kankan kọ́ nígbà yá mi. Mug, mo fẹ́ mug.
Ọlọ́run ló ṣàdéhùn fún mi wípé mo máa lọ́kọ́ tó tàn kárí láyé o, kò sí sọ bẹ́ẹ̀ kó yí o dájú. Ọlọ́run ọba ló ṣàdéhùn fún ẹ bẹ́ẹ̀ sáfì àgbà.
Olúwadáre Victoria Adébáyọ̀, mo kí sister mi yá sí ẹ. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Good evening, everybody. Good morning wherever you are. Thank you for watching us. Thank you for joining our beautiful and gorgeous chat. We appreciate every one of you. Gbogbo yín ni mo kí gẹ́gẹ́. Ẹ ṣáà mọ̀ pa ìkàwé jẹ̀mí, ẹ má mọ èbó tí ń bá sọ o. Ẹ dákun, ẹ bá ń gbà bẹ́ẹ̀ ń lọ sùkúù, ṣùgbọ́n wọ́n ní nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Bí n tiẹ̀ kàwé á sàn sí ń lọ. Báwọn ọmọ mi bá ti kà, èmi náà mo kà ń. Ẹ mọ́ mind èbó tí mo bá ti ń fọ̀ o. Ẹ dákun, sẹ́ẹ̀ mọ̀ pé tíyẹn bá ti fi ilé èbó lẹ̀ tipẹ́tipẹ́, àwọn èbó tí ó mọ ọ̀fọ̀ ó lè mọ gbé gbági, torí kò sẹ́ni tí ń bá ṣe èbó nílẹ̀ Nàìjíríà wa, nílẹ̀ adúláwọ̀. Yìí ti ṣiṣẹ́ dandan ni kí n ṣe èbó, yìí ti ṣiṣẹ́ dandan kí n ṣe èbó. Ṣẹ́yìn náà mọ̀, ìgbà mò ń bẹ́ ń lo èbó ló jẹ́ pé dandan ni kí n fọ èbó. Èbó ni good morning, Madam Rose, how are you doing? How you dey? Sister Bọ́láńlé Akínsẹ̀yẹ Akínsànyà, ẹ kúrọ̀lẹ́ mà. Dandan kọ́ ìyá Àbàdàn mi tó gbá ski, mo kí yín jàre. Sister mi Princess Ọmọyẹmí, you forget, you don't even remember me to get my glasses. I have to now. You let make me be looking. Ẹ má bínú sí ẹgbẹ́ èbó tí mo sọ yẹn, ẹ má bínú nítorí Ọlọ́run. Ẹ sá gbà mí bẹ́ẹ̀ bá sí mo bá ṣe rí, bí mo bá ti ń fọ̀, bóyá past tense àbí past participle àbí present tense ni mo gbé fún pronoun, ẹ sá mọ̀ gbà bẹ́ẹ̀. Idea la nídìí. N bá ti sọ tẹ́ ẹ bá ti mọ̀ pé nǹkan báyìí ló fẹ́ wí, ẹ mọ̀ wulẹ̀ sẹ́pẹ́ ń correct mi o. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń correct mi, yóò dájà lẹ̀ torí Ọlọ́run. Ẹ mọ̀ correct mi. Ṣé ẹ mọ̀ pé ibi tí mo ti wá, Sister Olúwayẹmí Sígè, mo kí yín mà. Ṣé ẹ mọ̀ pé ní Kotonu tí mo ti á, dandan kọ́ dandan kọ́ la ṣe ń kàwé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé past participle kan lè gbé fún present tense? Ṣé ti understand bí mo ṣe ń sọ bí iye? Ṣe kà ẹ understand mi bí iye? Ṣe gbọ́dọ̀ dédé tí mo ń sọ bí iye? Ṣe wá rí ní òní yìí, èní yìí gangan ní kó mọ́kànlá, gbogbo aṣọ yàkà máa ṣe nílẹ̀ yìí pátá, sale ló kàn bá dé. Gbogbo ilé ní sọ pé máa tó ṣe sales, má jẹ́ ń lọ ọbẹ̀ ní ìsìn. Mi ò fẹ́, ok, ẹ má jẹ́ ń lọ ọbẹ̀ ní ìsìn. Samuel, me and you go fight you.
Yes, now.
I say I don't want light. Abi na wa, wetin be your problem be this light sef? Ẹ wá gbà mí, kẹrà mí lọ́wọ́ ọ̀gá Sàámú o. Mo ní kó má tan ring light, bẹ́ẹ̀ ló ń tọ́, ló ń túnṣe, ló ń kúrú, ló ń ga. Kí ni iná yẹn sì ń wọ̀ mí lójú? Iná yẹn ó ń wọ yín jú mi méjèèjì yìí like ẹ̀. Do you have the earring you wear? Ah, ǹṣe wá ní mọ́rin. Ẹ̀yin náà sáré, ṣé kò jọ góòlù? N tá fi ṣèkó mọ́ lọ́la mo ti ń wọlé yìí. Ṣé ẹ ti rí pẹ̀lú chain mi kan báyìí, chain tí ìyá kìíní ra rú ẹ̀ nǹkan? No, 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 no.
Tissue yẹn, àbí
No, no, no. Chain tí wọ́n ń gbé lọ sídọ̀ ìyá afẹ́ tí mo ra, tọ̀dọ̀ mi wà lẹ́nà. Where is ìyá afẹ́ package? Mo ní earring ń rè tẹ́tìrì sẹ́rí pé ó jọ góòlù. Bí mo ti ń sọ lọ fún yín, kò ní bàjẹ́ fún yín láéláé, kò ní fẹ́ẹ́ bàjẹ́. Aṣọ yìí yín ò ní bómi, ẹ ní dààmú lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ara yín, lórí iṣẹ́ yín, lórí okòwò yín. Wàláhí tàlà ìsúnmọ́bí láìláṣí láwà, ẹ ní dààmú. Wọ́n láwọn tó wà ní humura lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí tí wọ́n ń tàwáàfù, tí wọ́n ń ṣe làbáìkálá húmọ̀ làbáìkálá làbáìkálá húmọ̀ làbáìkálá làbáìkálá ṣẹ́rí kálákálá làbáìk iná ní amúdá wàlí mọ́ta làkàwálí múlík làṣẹrí kálá. Ẹ ní dààmú. 2025 yìí, Ọdún ìrọ̀rùn ló máa jẹ́ fún yín títí ọjọ́ ayé yín. Èyí tẹ́ ẹ ti béèrè lóore tẹ́ ẹ rántí, tọ́lọ́run rí pé ó yẹ yín, ó yògo yín. Bá a ti ń dá ẹsẹ̀ lé February 2025, Ọlọ́run má ṣàbá yọ̀ǹda ẹ̀ fún yín. Ọlọ́run má ṣàbá yọ̀ǹda ẹ̀ fún yín. Wọlá ńlá táwọn èèyàn mi lọ, wọlá láìláìláìlá tí ò ní nǹkan kan méjì, wọlá aláwù láìláìláwùwà ayùlìkọ̀yùm, ọba ayùlìkọ̀yùm, ọba kan ṣoṣo ni tí ò pé méjì. Ọlọ́run má ṣàbá ń ṣílẹ̀kùn àánú fún gbogbo wa, àtàwa táwa ń bì, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́n mi lórí afẹ́fẹ́, àtẹ̀yìn tẹ̀ fẹ́ mi dénúdénú, àtẹ̀yìn tẹ̀ kórìíra mi. Ọlọ́run má ṣàbá ń ṣoore ìdùnnú fún yín. Àtẹ̀yìn tó jẹ́ pé mi ò ṣẹ̀yìn, mi ò ròyìn, tẹ́ bá kàn ti rí post yé pé ní èpè ní, Ọlọ́run bá ń yí yín lọ́kàn padà sí ti dáadáa. Ẹ ọ̀rẹ́ Ọlọ́run bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe, ọ̀rẹ́ Ọlọ́run bá ṣe gbogbo ẹ̀yin ọ̀tá mi pátápátá. Ọlọ́run má ṣàbà ń fìfẹ́ mi sí yín lọ́kàn. Ọlọ́run kó má bá a ṣàbà ń dojú àánú ìfẹ́ mi kọ yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe tèmi. Torí mo rí post kan láàárọ̀, mo kàn rẹ́rìn. If it was before, ṣé ti rí téèyàn bá ṣe ń dàgbà, and then the mix of people you are àbí you belongs to, ó máa máa change the perspective ẹ̀ díẹ̀díẹ̀. It's not like ó máa sáré change ẹ̀ gbé o. Ẹran ara máa fẹ́ bèrè lẹ́ẹ̀kankan o. Ọlọ́run ló ní pé ìyá kan ń bẹ tí ò ní rádánwò lórí ọmọ, àǹtí kan ń bẹ tí bànújẹ́ ò ní tọ́ sí tọkọtọkọ, ẹ̀gbọ́n mi kan ń bẹ tí ò ní sunkún. Ṣe rí tẹ́ran ara bá fẹ́ lò mí báyìí, tó bá pè mí báyìí, tó bá sọ pé ìyá Àbàdàn, ìyá Àbàdàn, alájà, alájà, ẹ̀mí ló ni mo pè yín. Wàláì, nǹkan kan ń lọ lórí social media, mo lè má rí o. Tí mo bá rí yín tí ẹ gbé ẹnu sí i, tí mo bá rí yín tẹ́ ẹ sọnù ẹ̀, tí mo bá rí yín tẹ́ ẹ ju òkò lásán, ẹ máa tẹ́. Wàláì, máa jẹ́ kẹ́ ẹ tẹ́. Ìyá Àbàdàn, alájà, ẹ tẹ́. Tẹ́ ẹ bá ya fèsì ọjà yín, nǹkan tí máa ṣe fún yín ẹ ní expect. Ṣé mo pé àríra rí o? Ẹni tí mò ń sọ, wọn mọra wọn. Wàláì, mi ìfojú mi rí wọn rí báyìí, mi ì tí ìfojú rí wọn náà. Ṣùgbọ́n tán bá ń wá alálùbáríkà ẹ̀dá, Ọlọ́run má ṣàbá yan alálùbáríkà ẹ̀dá fún gbogbo wa pátápátá, tó yẹ pé tẹ́ bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, tó o máa fà yín padà pé irọ́, inú kòtò tó ń lọ àlọ́ òní lọ bẹ̀. Ẹjọ́ ẹlẹ́jọ́ lobìnrin kú sótún ti fẹ́ bẹ̀rẹ̀ kí n tiẹ̀ èwo náà fi lù ẹ́ ń bẹ̀. Ilé wọn àtọ̀nà wọn, Ọlọ́run ní ìdàrú, ojú òní tí wọn. Àwọn ọmọ mi ti mẹni tí mò ń sọ. Ìyá mi alálùbáríkà, àǹtí mi, sísítà mi, orí social media náà lẹ́yìn kúkú tí mọ́ mi. Tẹ́ ń wá jíjẹ, tẹ́ ń wá mímu fún mi, tẹ́ ẹ̀ jẹ́ kó bàjẹ́ fún mi. Ẹ fẹ́ kọ́rọ̀ mi ó dojúrú, ẹ fẹ́ kí n sunkún nígbà kankan. Ẹ ní sunkún lórí ọmọ, lórí ọkọ, ẹ ní dààmú. Gbogbo nǹkan ní pátápátá. Ìyá Faransé, ìkankan bẹ́ẹ̀, èṣù onínáwó bàjẹ́ sí. Mo appreciate ẹ mọ reason messages tí mo rí lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n mọ̀ bóyá mo lè rí mi bá kó má dàbí pé mo fẹ́ máa ṣàṣọdùn. Bàbá mi wá gallery wá nínú fóònù yìí. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo jí, tí mo kírun tán, tí mo mú fóònù mi, tí mo rí messages yẹn, à ń kó ẹni yẹn bọ́ta tọmọtọmọ ni. Sórí kan tí mo screenshot wá, screenshot fún mi. Ok, wá ṣé screenshot lélẹ̀ ń bọ̀. Ń bọ̀. Mo ń wá nǹkan tí mo screenshot lóru ẹ̀.
Ṣe bí Ìbàdàn lẹ́jú sí ṣọ́?
Ibo ni mo ti wo Facebook láàárọ̀ yìí?
Ó lè máa jẹ́ orin kí fóònù kejì.
Fóònù mi nìyẹn, ẹlẹ́dàá eléyìí mi fi bẹ́ẹ̀ screenshot, torí reason ni pé mo ṣe máa yọ pàlábà rẹ̀ yẹn kúrò ní. Ó yá, lọ bá mi wo gbà, lọ wo kinní fún mi.
Ṣe
Lọ wo gallery, kó wá lọ wo screenshot. Mo fẹ́ ka messages yẹn fún yín ni, nítorí pé ẹlòmíì wà, ẹ̀ṣẹ́ o, ẹ̀ṣẹ̀ kankan, ẹ̀ṣẹ̀ anything, just because èèyàn kan post nǹkan and nǹkan tí mo sọ ń bi tí ẹnìyẹn post, tí ó lè ṣe sọ pé ẹ̀yin tẹ máa ń gé show èèyàn, tẹ máa ń gbé sórí page yín, tẹ́ ẹ̀ bá ti lè control àwọn commentator tó wà lábẹ́ post yín, á máa padà máa flag yín ni. Ṣé o ti rí?
Ṣé kàn ṣe lè?
Kò ní bàjẹ́ fún ẹ̀kọ́ mi. Ò ṣe ẹni yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ òní, orúkọ ẹ̀ ń jẹ́ Ọmọ́wùnmí Ayọ̀délé Adékẹ́yẹ. Wọ́n post nǹkan kan sí èní lórí ọ̀rọ̀ pé ẹ̀ orogún òṣòrogún tí mo ṣe advice nǹkan kan. Ó ní olórí burúkú ṣá want to know, ṣá want olórí burúkú ṣá want us to know everywhere she belongs. Family wèrè Èkó. Mi ò ṣẹ́ o. Ẹni yẹn lélẹ̀ lábẹ́ post tí fọ́tò mi wà. Tó bá jẹ́ láyé ìgbà kan ni, n ti kó ẹ síta tọmọtọmọ. Ṣebí mo ní profile ẹ, ojú ẹ ló wà ń bẹ̀ náà. But kí ni mo fẹ́ gé níbẹ̀? Àwọn tẹ́ tí ń bú láti century, àwọn tẹ́ tí believe pé èpè tẹ́ bá ṣẹ́ fún wọn, tẹ́ ń pẹ́ gàn, tẹ́ ń ṣe gbá, kàkà kéwé àgbọ̀n dẹ̀ ni pípele ló ń pele sí wọ́n ń ṣoríire ni. So èmi náà ti wá nígbàgbọ́ pé gbogbo èpè tẹ́ ń ṣẹ́ yìí, ire ni. Ẹ jẹ́ kí n lọ yá ohun àwọn baba ńlá kú bàbá wa kan lò, àwọn odù ohun fẹ̀ àtohun àwọn bàbá tó ń sì wà nínú ìṣẹ̀ṣe tó sọ pé ire mi kò ṣàìgbà o, ire mi kò ṣàìgbà, ire mi kò ṣàìgbà o, ire mi kò ṣàìgbà, àyàfi bí mo dá ṣe o, dá ṣe o, dá ṣe o, ire mi kò ṣàìgbà. Ohun fẹ́ ni o, mi ò pọ̀fọ̀. Mo máa ń ṣàlàyé lójoojúmọ́ pé if you come on social media, not every post or bínú ṣe ń bí ẹ, bára ṣe ń ta ẹ́, tó o bá sọ pé bẹ́ẹ̀ náà ni kò máa fi comment, wàá padà rẹ́rù ẹlẹ́rù, wàá wá fa tiẹ̀ dání, because ẹni tí ò bá mú ẹ rí, tí ò ṣẹ́ ẹ, tí ò bú ẹ rí, tí ò sọ̀rọ̀ ẹ, tó post, tó gbé post kalẹ̀, ẹ máa lo post o, ẹ máa space ló post mi, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè ń bẹ́ẹ̀ nìkan tí wọ́n sọ pé, "Why are you guys cursing her? What she said is not, there is nothing wrong in what she said." Ẹ hàn òun náà mú, ṣùgbọ́n èmi ti fà yín lọ́ba tó ní wá, tó mọ̀ wá, tó mọ̀ wá. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ́hún ṣèdájọ́ fún yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe tọrọ fún mi, kọ́lọ́hún jẹ́ kó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Gbogbo ń tẹ́ ẹ sọ nípa mi, kọ́lọ́hún jẹ́ ó rí bẹ́ẹ̀ fún yín tọmọtọmọ. Gbogbo irú ètò sọ yín sìn pé ṣé àwọn family ẹ á nírú mi yìí nínú ẹbí ẹ, wàá máa sọ pé olórí burúkú ni. Bó ṣe fẹ́ kó rí fún, bó ṣe sọ yẹn, bẹ́ẹ̀ náà ni mo bẹ́ẹ̀ tọrọ hundred folds, kọ́lọ́hún jẹ́ ó rí bẹ́ẹ̀ fún ẹ, torí pé kò sẹ́ni tó máa nírú mi tó máa nàka sí pé lórí burúkú ni. Ẹ ti understand? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mò ń ra ń yẹ̀gẹ̀rẹ̀ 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 fún fracas díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá bú mi, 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 tó bá yẹ máa gbé mi jùlẹ̀. Wọ́n bú àwọn kan lánàá, àwọn kan náà ń bú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Social media, mo ti mọ̀ kán máa ń parọ́ irọ́ tó ní bọ́m̀bẹ̀. Orí Facebook, wọ́n á wé irọ́ burúkú mọ́ ẹ náà jẹ́ bọ́nú ẹ̀ ni. Bọ́n bá fo lè kùn ẹ́, wọ́n á ló lé ògùn ní ẹ́. Bọ́n bá fo lóògùn, wọ́n á ló fọmọ ṣògùn owó. Bọ́n bá sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n á sọ pé aṣẹ́wó ni ẹ́. Bọ́n sọ bẹ́ẹ̀ fún wọn, á ló ń tọrọ bárà. So ìwọ tó bá ti believe nǹkan tó ń sọ lórí social media, at your own risk ni. Bó o tajà gan, wá ní 419 ní ẹ́. Nǹkan kan tèmi kan gbàgbọ́ ń tèmi ni pé ọ̀rọ̀ ayé fẹ́lẹ́ ni. Ó ní tí 80% ẹ̀dá láyé tán bá ti fẹ́ràn mi, èmi ti fi 22% tó kù sílẹ̀ kan máa gbé at least nínú customers tí mo bá ní. Tó bá jẹ́ 100% ní gbogbo customers mi, tí n bá ti rí 80%, dandan ni kí 20% tó kàn complain pé mo ò satisfy àwọn, which is tó dẹ̀ lè satisfy ayé, o ò lè táyé lọ́rùn, o ò lè máa sọ fún ayé pé o fẹ́ perfect. Ọlọ́run nìkan lọ́ba tó perfect. So ibi tó bá kù sí yẹn, o lè máa dọ́gbọ́n máa work díẹ̀díẹ̀, o lè tún ṣe tán. And let me say this to you, ọmọ àlè lówó o. Má fi owó bá olè gbé, má tọ́jú owó sí olè lọ́wọ́, má sọ fún olè kó bẹ́ẹ̀ keep nǹkan dání, nítorí pé ọjọ́ tó o bá ti fún olè, ẹni tó pé ó bá ti jẹ́ pé olè ni, tó ní ọ̀kánjúwà, tí ò ní ìtẹ́lọ́rùn, tí gbogbo nǹkan tó ní láyé tí ò tó, Tó dẹ̀ máa wò pé tọmọlàkejì yìí bó ṣe ń lọ yá fi kóun bàjẹ́. Dandan ni tó bá tọ́jú owó sólè lọ́wọ́, níjọ́ tí olè ò bá rí owó gbé, á padà wá bẹ́ẹ̀ o. Àbí tó ń jí owó àwọn èèyàn tó ní kó lè má bẹ́ẹ̀ kó dání, ìjọ́ tó ò bá rówó jí, definitely owó ẹ̀ ló lè máa padà jí o. Ẹni tí ò láyọ̀ ò lè tọ́jú ìdùnnú pamọ́ sí lọ́wọ́. Tó bá ń bẹ́ ń tọ́jú ẹ̀ pamọ́ for just a little time ni o, nítorí pé a ti kọ́ ọmọ kò rí ìdùnnú, nǹkan tó ń jẹ́ ìdùnnú ò sí nínú ayé ẹ̀. Gbogbo ẹ̀dá tí ò bá dẹ̀ ní dùnnú, ẹ má tọ́jú ìdùnnú pa, ẹ má tọ́jú nǹkan oríire ò ṣe é fi pamọ́ sí lọ́wọ́, torí a ti kọ́ pé ẹnu ìbànújẹ́ ni. Ṣé wá rí ẹni ìbànújẹ́ kò lè rí nǹkan ìdùnnú kó lóun fẹ́, kó bá fẹ́ bàjẹ́ gan, á máa dúró pé kó bàjẹ́ ni. Òun ni most of àwọn tó wà lórí Facebook fracas, ẹni ìbànújẹ́ ló pọ̀ jù nínú wọn. Wọn ò ṣe é súnmọ́, àgbákò ẹ̀dá ni wọ́n. Wọn ò dẹ̀ ṣe é dúró dè, àfi kó bàtẹ́ kó sá. Tó bá bá ẹ ṣe lénìí, tó bá di lọ́la, ó máa dọ̀tá wọn. Friends today, enemy tomorrow. Ẹ̀nà àṣà kan tó wà ń lù ní pé kálukú fẹ́ súnmọ́ ẹ for a reason ni o, not because they love you. Táwọn èèyàn bá wá bá ẹ, tán bá ń súnmọ́ ẹ, tán ń gé ẹ, tán ń ṣe gbá, níbo nílé yín, níbo lẹ wà, níbo lẹ ń gbé, àṣẹ ṣọ́ọ̀bù yín nìyẹn. It's not because they love you. Wọ́n fẹ́ mọ̀ nǹkan tó ń ké nínú rédíò ayé ẹni o. Tó o bá ti lọ sí tune lẹ̀, tó o lọ set, tó jẹ́ kọ́ mọ̀ bóyá FM ló ń lò, tó bá bóyá ńgbà tán dé AM náà bá ẹ, tó yẹ kó ra fi AM àbí kí ló ń pè yẹn, kó ra filẹ̀. Tó bá ti lọ yẹ kọ́ mọ̀ pé ẹ tó bá yẹ kọ́ mọ̀ pé FM ló máa ń já sí, ọmọ ìyá mi, wọ́n ń record ẹ lẹ̀ ni o. Nítorí wọ́n máa sọ fún ẹ pé ta ni ẹ àwèrè máa ní kò ní YouTube, wèrè tí ò lè dánwó ra íńtánẹ́ẹ̀tì, FM rédíò ló máa ń gbọ́ kàn lágbárí ni. Everybody come to attach. Yes, Sister Bola, you get it. Àwọn náà ń pè ní see finish. They come to you, they want to know who you are. Wọ́n fẹ́ mọ bó o ṣe ń jẹ, wọ́n fẹ́ mọ bó o ṣe ń mu, wọ́n fẹ́ mọ nǹkan tó ń dún láyé ẹ̀. Ìwọ ló ń dún lára mi, wọ́n fẹ́ mọ̀ bóyá Ọlọ́run ló ń dún lára ẹ̀ àbò gbéṣù mi. Má má mú wọn débẹ̀, má má jọ ọmọ bó o ṣe tó. Tó bá ti tán lára wèrè, tó bá tán lọ́wọ́ wèrè, wèrè tó wà lára ẹ̀yìn gangan mà ló máa kú. Ẹ̀yin èèyàn, tówó bá ti tán wèrè, wèrè ṣe àwọn pé sìn báwọn ṣe lè ṣe example tí ò ní ta bá àwọn ọmọ ta máa ń tọ́jú. Wèrè tẹ́ ń tọ́jú, tẹ́ ń ra mineral fún lójoojúmọ́, ó yá, mu mineral kan bá bú yín jẹ, mu mineral kan bá bú yín jẹ, mu mineral kan bá bú yín jẹ. Kí ló tẹ̀ jẹ́ kíkí àbí kí wèrè má bàa sunkún? Ẹ ṣe má fẹ́, ẹ ṣe fi wèrè lẹ̀ kẹ́ ẹ jẹ́ kó ké. Sister Moshe Johnson, màámi alálùbáríkà, mo kí yín. Ìjọ tẹ ẹ bá yíjú padà pé mineral tó mu yìí, tẹ́ ń fún yìí, ó máa fún ẹ diabetics, ó ti pọ̀ jù, wèrè máa gé yín jẹ yánnayànna o. Wèrè máa já yín jẹ yánmayànma. Kò ní rántí pé ẹ ti ń fi Pepsi ṣọ́ọ̀kì ẹnu òun pé kóun má bàa jájà láti century o. Ìgbà yẹn lẹ máa rí pé wèrè máa bù yín já, yíyaṣọ mọ́ yín lọ́rùn, á já yín jẹ játijàti. So ìwọ tó bá ti wá sẹ́gbẹ̀ẹ́ wèrè, tó o bá ti fún wèrè ní búrẹ́dì lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì pankẹ́rẹ́ ni kó kó borí wèrè o. Tó bá ń believe pé wèrè yìí jẹ́ kí n máa fún búrẹ́dì, ó máa mójú mi, wèrè ò mójú anybody. Wèrè dàbí mọ́tò ni. Ṣé mọ́tò tá à ń wá, ṣé ó mójú òyìnbó tó dáa? Àbí tí accident bá fẹ́ ṣẹlẹ̀ láǹsí ní ìsá sọ pé òyìnbó ìwọ ló dá mi o, má wọlé, má wọlé o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wèrè ṣe rí. So therefore, ilé ayé tá wà yìí, ara ẹni kò mọ̀. Ìjẹ̀bú fọwé nara ẹ̀ wò sọ̀fọ̀wọ́ nẹ́nìyàn. Ọmọ aráyé burú, inú ẹ̀dá jìn. Ìkà tó tó ọmọ dúdú, ọmọ ènìyàn láyé yìí kò sí o. Gbogbo ọjọ́ ayé dúdú láyé wọn, ènìyàn ẹlẹ́ran ara, gbogbo nǹkan tá a bá ti ń pè ní human being, tó ń pè ní ènìyàn, ìkà ni wá o. Ìkà burúkú, ìkà wájú ká lọ. Àwọn kan wà, ìkà kan fẹnu sọ fún ẹ pé àwọn olòṣì, kí ló kó sí? Ìkà tiwọn nìyẹn. Sẹ́dámilọ́lá Àjọkẹ́, my name sake, ẹ kúrò lẹ́mà.
Ìka tí wọ́n nìyẹn, ó ti tán síbẹ̀ nìyẹn. Ìka àwọn kan wà, ẹ̀ẹ́n, níjọ́ wo ló dé? Níjọ́ wo náà bí? Ta ló fi mọ̀nà? Aṣojú èmi àti ẹ̀. Ìka kan tún nìyẹn o. Àwọn ọ̀kà kan tún wá wà, ẹmu ẹlù ẹ pàdánù. Àwọn yẹn ni wọn kì í ní forgiving spirit. Àwọn yẹn ni forgiveness is a sin. Bá ń gbọ́ ìkálá mi màkálá ẹ, tó bá bojú mi jẹ́, máa bojú ẹ jẹ́. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Sister Yetunde Mayomi, mo kí ìyá mi. Ọlọ́run ní jẹ́ ká pàdé nǹkan kan nínú wọn o. Ọlọ́run á máa gbé wa lékè. Gbogbo tó bá ṣe ń dì báyìí, àṣírí wọn máa máa tú ni. Mo ti sọ síwájú, don't bring your matter to social media. Èmi ègbé èbó o, bí mo ti lágbára ni mo ti ń sọ ọmọ yìí. Do not bring any of your matter come to social media. Ilé ìbànújẹ́ ni fáwọn tó jẹ́ pé ẹni ìbànújẹ́ ni wọ́n lórí social media. Wọn ò rí nǹkan tó darí. Tó bá ti ń rí tó ń da tó ń da, wọ́n á máa fojú ẹ̀gbẹ́ kan wò pé bó ni màá ti bá mú wèrè á àti máa strike ẹ̀ báyìí, ayé àbàjẹ́ sí mi lọ́wọ́. Àwọn kan gbogbo sí ayé wọn nìyẹn. So why tó fẹ́ gbọ́rọ̀ ẹ̀ wá? Ẹ má ó ní àwọn kankan tí mo fẹ́ sọ bọ̀, mo ò fẹ́ sọ nítorí pé wọ́n ń pẹ́ ra ọ̀ràn fún yàn lórí social, lórí Facebook fracas. Ilé ní lágbájá ló ń jókòó sí. Èmi tẹ̀ ń sọ nǹkan nípa àwọn nǹkan tí mo kà àtàwọn nǹkan tí mo rí lórí péèjì Oríyọmí Hamzat, àwọn èyí tí mo rí lórí real tí boyfriend sọ yìí pé ṣé kò ń ṣe kà ni, ṣé kò ń ṣe ibi ni boyfriend sọ pé kí girlfriend wá kí òun, ṣé yẹn ò kí ń ṣèkà? Ọmọ yẹn dẹ̀ lọ kí. At least boyfriend of 6 years, ṣé kò ti kúrò ní kèrè mi? Not knowing pé ìjọ yẹn ló máa pa ó gé orí ẹ̀ ni o. Ó dì í lójú báyìí bí ẹni pé ọmọ yẹn pé ẹ mọ̀ pé kájọ máa ṣe báwo ló ṣe máa ń pe games tí ẹ máa ń play mi, tí ẹ máa ń play yẹn.
Bójúbójú.
Ẹ hide and seek.
Hide and seek.
Hide and seek game. So wípé kéèyàn máa ṣerú game yẹn wípé yá, ìwọ ló kàn ẹ, ó ti bojú, ìwọ náà ti ṣojú, ìwọ náà ti ṣojú. Ọmọ yẹn ó dẹ̀ di ojú ẹ̀ báyìí, ó wá ní à ó yá, fẹnu gbé gàrí yẹn, fẹnu gbé gàrí yẹn, ó kàn bẹ orí ẹ̀ kúrò ni. Ṣé kò kì í ṣe kà? Bọ̀ téèyàn bá fẹ́ máa sọ̀rọ̀ adágbà tẹ́ pé wọ́n lè sọ pé nìkan ló ń bá wí, wọ́n lè sọ pé nìkan ló ń jókòó sí. Tó ẹ̀ ìgbà míì gan tí bá fẹ́ ṣe program, ìgbà mi tí bá ti wo àwọn nǹkan tí mo fẹ́ sọ máa mi ò fẹ́ wàhálà, èmi ni lágbájá tún ta sí. Ṣé kò kì í ṣe ìka ayérayé? Boyfriend of 6 years, àbí àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta tí mo rí lánàá tí mò ń sun ẹkún, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta dè jọ ń dún ọmọ 16 years papọ̀ lórí Oríyọmí Hamzat, ṣé yẹn ò tó pé kéèyàn wá fi enlighten ara wa? Ṣé kò tó? Bọ̀tẹ́ ẹ bá sọ̀rọ̀, wọn á ní pé lágbájá lẹ tó ń bá wí, ìyàwó á máa pẹ́ sọ. Irọ́ kò jẹ́ ká mọ lóòótọ́ lórí social media yìí. Mi ò ní dárúkọ. Mo lọ sí Ìkòròdú ní àná. Ṣeré mi bí mo ṣe wà yìí, mo ti sọ fún yín, kò sí ẹni tó ṣẹ̀ mí ní gbogbo orí social media yìí. Mo wá ń béèrè question kan lọ́wọ́ àwa tá tí ń bára wa jà yìí. Ṣó o lè pàdé mi ń títì kó wò pé Ìyá Ìbàdàn níbo ló fẹ́ gbà bó lórí burúkú lọ́tà ẹ̀? Ṣé mo lè lọ pàdé Yáyé àbí kẹjà gàbá kì í ṣe pé ẹ yá bọ́ síbi àbẹ́lẹ̀? Ṣó possible? Ṣé mi àti Dọ́kàsì lè pàdé kó sọ pé Ìyá Ìbàdàn kò dẹ̀ ní dáa fún ẹ, bọ́ síbí? Kò possible. Kí ló dé tá wá ń ṣe àdúrà àwọn èpè burúkú yẹn fúnra wa? Èpè gbigbigbigbigbigbigbigbi, èpè ńláńlá. Ṣó possible? Ṣálùjọ lè pàdé mi ń ta kó sọ pé Ìyá Ìbàdàn wá ń bí àbáyé ò ní da? First of all, ṣe máa kọ́kọ́ kiri àmọ́ pàdé ẹmọ tó bú mi ń jò ní mi ti ẹ̀mọ̀ pé ó lè kí mi. That is who I am. Ọmọ tó bú mi, mi ní dárúkọ ẹ̀, tó bú mi lọ́lọ́lọ́lọ́, tó ní Ìyá Ìbàdàn ló ṣì olówó nípun àgbè kíní kan kíní kan, ayé ẹ máa bàjẹ́, olóṣì, tó bẹ̀ sí ń bú mi. Ṣebí ìgbà tó rí mi ní ọ̀dọ̀ Alhaji Wàsíù Àyìndé, ṣé bóun ló pè mí ní Ìyá Ìbàdàn ẹ kúrọ̀ lẹ́mà? Ṣé tí n bá wá fẹ́ jẹ́ ìyá òṣì torí ọmọ yẹn, màá first born mi àjọ jẹ́ gbé, àbí kó tẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́? Ṣé ó possible fún mi kí n sọ pé àbá ayé ò fẹ́ bàjẹ́ ni? Mo kì í ní kí àpọ́nlé àmọ́ ní màìdí báwo ni, ṣàlàáfíà ni, family nǹkan.
Àwọn ọ̀pọ̀ nínú wo ò ní lè ṣerú ẹ̀. Ìkòròdú tí mo sọ pé mo lọ lánàá yẹn, ó yà mí lẹ́nu pé ẹni yẹn jẹ́ neighbor mi. Ẹ gbọ́, ẹ jẹ́ jáwọ́, ẹ jẹ́ ká jáwọ́ nípa òṣì orí burúkú tó kù lórí social media. Stop